Ọ̀rọ̀ náà mà ti padà di wèrè la fi wo wèrè. Ó ti di wọ́wọ́wọ́ láàrin eyín Mewolaka. Gbogbo yín náà lẹ mọ̀ Mewolaka tí máa ń sọ relationship sọnù ìyẹn lórí Facebook. Òun àti òṣèré orí ìtàgé ilé wa eyín Lizzy Anjorin. Gbogbo yín náà lẹ sì mọ̀ yìí pé tí èèyàn bá ṣẹ̀ sọ́wọ́ Lizzy, yóò gbà pé ọ̀rọ̀ tí kún gbọ́ títí ẹ̀ fi di yóò gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Kí ló wá ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Gbogbo ẹ̀ láyànnà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wọ ní ẹjọ́, ẹ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, ikú kan bọ̀, ìkan bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Oṣù bàbà bàtà dé kó máa ní bá ìbàkúbà, kò ní bà sílé wa, kò ní bà sọ́dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo yín náà lẹ mọ̀ yìí pé láàrin Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, tírélà ńlá ló gba àárín wọn kọjá. Ó ti wá di pé gbogbo ẹni tó bá ti support Ìyábọ̀ Òjó báyìí ni Lizzy Anjorin yóò mọ̀ fún ní gbàgbós. Àwa tún mọ̀, ẹ sì mọ̀ pé Mewolaka, ohun tó ń ṣẹlẹ̀ láàrin òun àti Sisi Alágbo yìí lórí Facebook, ó ń lọ. Ṣùgbọ́n Lizzy Anjorin náà, òun náà ti wá sọ̀rọ̀, ó blast ẹ̀.